Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Yèyé Gbàgede Àṣà TV. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé kò ṣeé má wò ní ìkànnì yìí, tẹ̀ ń bá wa wò lóòrèkóòrè, ipa ò ní pín, ẹ̀ ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́ láṣẹ Èdùmàrè. Ẹ bá wa subscribe, kí ẹ tẹ notification button yín, ìyẹn ni alámí tí ó máa gbé alámí wá fún yín lóòrèkóòrè ní gbogbo ìgbà tí a bá ti fi nǹkan sójú móhùnmáwòrán Yèyé Gbàgede Àṣà TV. Ẹ bá wa tẹ notification button yín, ẹ bá wa comment, ẹ like, ẹ share fáwọn èèyàn yín káwọn náà ó lè rí wò, kádìjọ kẹ́kọ̀ọ́ níbẹ̀. Torí pé ìròyìn gbàǹkangbì lélẹ́yìí, gbàǹkangbì ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ láti ìpínlẹ̀ Jigawa ńlá mú wá sójú móhùnmáwòrán yín kájọ fi kẹ́kọ̀ọ́. Alábòójútó fún ọ̀rọ̀ iṣẹ́ àkànṣe ní ìpínlẹ̀ Jigawa, ìyẹn Auwal Danladi Sankara, ńlọ́wọ́ àwọn ìgbìmọ̀ Hisbah ti ìpínlẹ̀ Kano ti bá, tí wọ́n sì mú sínú àhámọ́ látàrí ẹ̀sùn pé ó ń ṣe wọléwọ̀de pẹ̀lú ìyàwó ilé kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Taslim Baba Nabegu. Alákòóso ọ̀hún ni wọ́n náwó gan nínú ilé àkọ́kù kan lásìkò tó ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ìyàwó oníyàwó tí í ṣe Nabegu yìí nínú ilé àkọ́kù náà. Gẹ́gẹ́ bí adarí àpapọ̀ fún ìgbìmọ̀ Hisbah, ìyẹn Abba Sufi, ti sọ tó sì ṣàlàyé rẹ̀ pé wọ́n náwó gan alákòóso yìí látàrí bí àbúrò ọkọ arábìnrin Nabegu ṣe ń wáá fẹjọ́ ẹ̀ sùn lóòrèkóòrè wípé ó ń hu ìwà tí kò tọ́ tó tako ìwà ọmọlúàbí tó sì tako èyí tó yẹ kí wọ́n máa bá lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí alákòóso, ìyẹn Commissioner for Special Duty, Jigawa State. Abba Sufi ṣàlàyé pé lótìtọ́ àti lódodo ni ìgbìmọ̀ àjọ Hisbah ti náwó gan alábòójútó fún iṣẹ́ àkànṣe ní ìpínlẹ̀ Jigawa náà, ìyẹn Auwal Danladi Sankara. Lásìkò tí Sankara àti àlè rẹ̀ tó jẹ́ ìyàwó ilé jọ ń ṣe yùnkẹ́yùnkẹ́ abáàdì nínú ilé àkọ́kù kan tó jẹ́ pé òun ló ní í. Ó tún ṣàlàyé síwájú sí i pé àwọn ti ń fi ọgbọ́n ṣọ́ kọmíṣánná náà fún ọjọ́ pípẹ́ tí kò sì mọ̀ látàrí awuyewuye tí wọ́n ti ń gbọ́ nípa rẹ̀. Nasiru Nabegu tí í ṣe ọkọ ìyàwó ọ̀hún ti fi ẹjọ́ kọmíṣánná Sankara sùn ní iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Kánò pẹ̀lú àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ láì yọ ìgbìmọ̀ Hisbah sílẹ̀ pé ó ń bá ìyàwó òun tó ti bímọ méjì fún òun ṣe àjọṣepọ̀. Ní báyìí, wọ́n ti rọ́wọ́ tó Sankara, ó sì máa fojú winá òfin lórí ẹ̀sùn alábala púpọ̀ bíi mímáa ní ìbáṣepọ̀ tí kò tọ́ àti lọ́nà tí kò tọ́ pẹ̀lú orúkọ Piclock 360 àtàwọn mìíràn. Wọ́n ní ó tún dá ilé ìtura sílẹ̀ eléyìí tó fi hàn gbangba-gbàǹgbà pé ó ń ṣe àtìlẹ́yìn fún mímáa lo oògùn olóró, egbòogi olóró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti pé kí àwọn obìnrin máa ṣe ṣìnà. Èyí lópin ìròyìn gbàǹkangbì ọ̀hún tí ó ti ń dé sójú móhùnmáwòrán yín láti iléeṣẹ́ Yèyé Gbàgede Àṣà TV. Ẹ̀yin èèyàn wa, ká tó máa lọ, ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ò yẹ ẹdìyẹ, ó sì tún yẹ ẹdìyẹ o, àmọ́ ẹni tó fà á dání kò yẹ ẹ̀, torí pé bójú ò tì í, ojú ò tara ilé rẹ̀. Ẹ jẹ́ ká yàgò fún ìwà èyí tó lè ta ẹrẹ̀ bá orúkọ wa, èyí tó lè ta ẹrẹ̀ bá orúkọ àwọn òbí wa, bá orúkọ èyí tí kò bàjẹ́ lórí àwọn òbí wa kó má bàa wá bàjẹ́ lórí tiwa, torí pé ìwà ọmọlúàbí iná ló yẹ ká máa hù láwùjọ. Gẹ́gẹ́ bí adarí ilé iṣẹ́, gẹ́gẹ́ bí adarí ìlú, gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí ìjòyè, ìwà tó dáa Ló yẹ kí wọ́n máa bá lọ́wọ́ wa, ká sì jẹ́ àwòkọ́ṣe rere. Ẹ wò ó, a máa fèyí ṣèlọ lórí ìròyìn Gbankanbi lónìí. Àkọ́tún la ó tún mú wá sójú móhùnmáwòrán yín lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti subscribe tẹ́ ẹ bá ti subscribe sórí ìkànnì yìí. Ẹ má gbàgbé láti tẹ notification button yín tẹ́ ẹ bá ti subscribe sórí ìkànnì yìí tán. Ẹ má gbàgbé láti comment, kẹ́ ẹ like, kẹ́ ẹ sì bá wa share. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin lèjìká tí ò jẹ́ ká ṣòwò bọ́ lọ́rùn wa nígbà gbogbo. Àwa láà máa wá o, ẹ̀yin náà láà sì máa bá láṣẹ ọba mi Èdùmàrè.